Nítorí ìkéde tí Mákindé ṣe nìbàdàn, èyí lohun tí àwọn ẹgbẹ́ PDP sọ.
Aláròye máa wí o.
Apá kan ẹgbẹ́ òṣèlú Peoples Democratic Party (PDP), èyí tí Abdulrahman Mohammed jẹ́ aṣáájú fún, níbi tí mínísítà ìlú Àbújá Nyesom Wike náà sì wà, ti ní àwọn kò lọ́wọ́ sí ìdàpọ̀ ẹgbẹ́ òṣèlú Allied Peoples Movement, ìyẹn APM, àti ti PDP, gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ẹnjiníà Ṣèyí Mákindè ṣe sọ lásìkò tó ń fi èròǹgbà rẹ̀ hàn láti jáde dupò ààrẹ orílẹ̀-èdè yìí nílùú Ìbàdàn tí í ṣe olúùlú ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́jọ́bọ́ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 14 oṣù karùn-ún ọdún yìí. Jùgùdù Mohammed tí í ṣe akọ̀wé àpapọ̀ ẹgbẹ́ PDP sọ̀rọ̀ yìí lásìkò tó ń báwọn oníròyìn sọ̀rọ̀ níbi ìpàdé oníròyìn tó ṣe nílùú Àbújá lọ́jọ́ tọ́sídẹ̀ẹ́. Ó ṣàpèjúwe nǹkan tí Mákindé ṣe yìí gẹ́gẹ́ bí ìgbésẹ̀ láti ṣi àwọn èèyàn lọ́nà àti lílo orúkọ ẹgbẹ́ wọn fún nǹkan tí kò jẹ́. Àwọn olóyè ẹgbẹ́ alábùradà yìí sọ̀rọ̀ ọ̀hún gẹ́rẹ́ tí Mákindé tó ṣe sáà kejì lọ nípò gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ PDP kéde nílùú Ìbàdàn pé abẹ́ ẹgbẹ́ òṣèlú APM ni òun yóò ti dupò ààrẹ. Níbi ìwọ́de táwọn ẹgbẹ́ méjèèjì ṣe ní gbọ̀ngàn Mapo nílùú Ìbàdàn yìí ló ti sọ pé ẹgbẹ́ PDP àti APM ti di ọ̀kan náà báyìí, gbogbo ẹni tó bá sì fẹ́ẹ́ dupò tó jẹ́ ọmọ ẹgbẹ́ PDP ti igun tọ̀dọ̀ àwọn lábẹ́ APM ni yóò ti díje dupò lọ́dún tó ń bọ̀. Èyí ló mú kí Mohammed kéde pé àwọn kò mọ̀ sí ọ̀rọ̀ àdàpọ̀ kankan láàrin ẹgbẹ́ méjèèjì, bẹ́ẹ̀ ni kò sí àjókòósọ ọ̀rọ̀ kankan láàrin àwọn pẹ̀lú APM tàbí ẹgbẹ́ òṣèlú míì lórí ìbò gbogbogbò tó ń bọ̀ lọ́nà. Ó ní ẹgbẹ́ PDP kò bá ẹnikẹ́ni ṣe lọ́wọ́ ara àwọn ní àwọn nìkan ṣoṣo làwọn yóò sì díje fún gbogbo ipò yòówù àti ní gbogbo ìpele lọ́dún 2027, kì í ṣe ní àsomọ́ pẹ̀lú ẹgbẹ́ òṣèlú míì. Bákan náà ló kìlọ̀ fáwọn èèyàn àtàwọn ẹgbẹ́ kan tí wọ́n ń lo orúkọ PDP pẹ̀lú àwọn ẹgbẹ́ òṣèlú aládàpọ̀ míì pé kí wọ́n ṣọ́ra o, kí wọ́n sì jáwọ́ nínú irú ìwà bẹ́ẹ̀. Ó fi yé irú àwọn èèyàn báyìí pé àwọn ti fi ẹjọ́ pé wọ́n ń lo orúkọ ẹgbẹ́ àwọn lábẹ́ ẹgbẹ́ míì sun àwọn ẹ̀ṣọ́ aláàbò fún ìgbésẹ̀ tó bá yẹ. Nyesom Wike ní tiẹ̀ sọ pé jìbìtì tàbí ká sọ pé gbájú-ẹ̀ ní àjọṣepọ̀ láàrin ẹgbẹ́ PDP tí Kabiru Turaki jẹ́ adarí fún àti ẹgbẹ́ APM. Ṣé kí Mákindé tó kéde pé òun fẹ́ẹ́ dupò ààrẹ ní àwọn ẹgbẹ́ PDP tí apá ọ̀dọ̀ Turaki ti kọ́kọ́ sọ pé àwọn ti lọ́ọ́ darapọ̀ mọ́ APM nítorí ìbò 2027. Ṣùgbọ́n lásìkò tó ń ṣàyẹ̀wò àwọn iṣẹ́ àkànṣe ojú ọ̀nà kan nílùú Àbújá, Wike ní Mákindé ń ṣi àwọn ọmọ Nàìjíríà lọ́nà pẹ̀lú ariwo àjọṣepọ̀ PDP àti APM tó ń pa kiri yìí ni. Ó ní 419 là ń sọ̀rọ̀ nípa èyí. Àjọ INEC pàápàá mọ̀ pé kò sí nǹkan kan tó ń jẹ́ àdàpọ̀ PDP àti APM. Ó ní kò sí àjọṣe kankan láàrin ẹgbẹ́ PDP àti APM tàbí ẹgbẹ́ òṣèlú míì. Wike ní àyẹ̀wò àwọn tó fẹ́ẹ́ díje dupò èyí tí apá kan ẹgbẹ́ PDP tí Abdulrahman Mohammed jẹ́ aṣáájú fún ṣe ti láàyè gbogbo èèyàn pé ẹgbẹ́ àwọn dá dúró ni, kò bá ẹgbẹ́ kankan ṣe àṣepọ̀. PDP ti fa olùdíje sípò ààrẹ kalẹ̀. Ẹ máa retí orúkọ ẹni tí wọ́n máa gbé wá síwájú àjọ INEC fún ipò náà, kí ẹ wáá wò ó bóyá nǹkan kan wà tí wọ́n ń pè ní PDP APM. Nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí ni pé Ṣèyí Mákindé fẹ́ẹ́ darapọ̀ mọ́ APM láti lè ríbi mú èròǹgbà rẹ̀ láti dupò ààrẹ ṣẹ ní òkú ọ̀rọ̀ sí ní pẹ̀lú. Gómìnà àná nípínlẹ̀ Rivers yìí ní Bala Mohammed tí í ṣe gómìnà ìpínlẹ̀ Bauchi, tó jẹ́ pé òun pẹ̀lú Mákindé yìí nìkan náà ní gómìnà méjì tó ṣẹ́kù sínú PDP tẹ́lẹ̀, kò mẹ́nu ba ọ̀rọ̀ PDP APM nígbà tó máa darapọ̀ mọ́ ẹgbẹ́ APM ọ̀hún. Tẹ́ ò bá gbàgbé, irú ọ̀rọ̀ báyìí náà wáyé nígbà tí Alhaji Atiku Abubakar tí í ṣe ìkan nínú ẹgbẹ́ PDP àtàwọn àgbà ẹgbẹ́ míì kó lọ sínú ẹgbẹ́ African Democratic Congress ADC lọ́dún tó kọjá. Ohun tí wọ́n sọ nígbà náà ni pé ẹgbẹ́ PDP yóò ṣe àṣepọ̀ pẹ̀lú ADC láti lè kojú ààrẹ ni. Nísìnyìí tí Mákindé kọ̀ láti fi ẹgbẹ́ PDP sílẹ̀ pẹ̀lú bó ṣe ti fẹ́ẹ̀ dahoro tán, àfàìmọ̀ kó má jẹ́ pé ẹgbẹ́ APM nìkan ló máa fọwọ́ mú pẹ̀lú bí àwọn olóyè ẹgbẹ́ PDP ṣe fárígá pé kò sí ohun tó ń jẹ́ pé àwọn fẹ́ẹ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú míì nítorí àti lè ríbi kópa nínú ètò ìdìbò ọdún 2027.
Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún Aláròye. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.